Culture and lots more. Keep listening to Carnival Radio. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. To begin the news this evening, Mudashiru Obasa has been returned as the Speaker of the Lagos State House of Assembly. Obasa was reinstated following the resignation of Mojisola Meranda, who stepped down from the role with immediate effect. He was returned as a Speaker during Monday's plenary session. To be recalled that in January, the lawmakers impeached Obasa over multiple allegations, including poor leadership style, high-handedness, frequent lateness to plenary sessions, abuse of office, and intimidation of colleagues. The impeachment was supported by over 90% of the lawmakers. Meanwhile, the Rivers State House of Assembly has given the state governor, Siminalayi Fubara, 48 hours to present the 2025 budget to the lawmakers. The lawmakers made the request during their sitting in Port Harcourt today, Monday. On January 2nd, Governor Fubara signed the 1.1 trillion 2025 budget into law after presenting it to lawmakers led by Victor Oko Jumbo. However, months later, the Supreme Court ruled that Martin Amaewhule and his group were legitimate members of the Rivers State House of Assembly, heading the leadership crisis that had split the House. In the meantime, Kebbi State Governor Nasiru Idris has approved the reduction of official working hours for the state civil servants during the month of Ramadan. This is contained in a statement signed by the State Commissioner for Establishment, Pension and Training, Awa Dungodaji, and made available to newsmen in Birnin Kebbi, the state's capital, today, Monday. To be recalled that the state government had last week, as part of preparation for the fasting period, issued a circular directing both public and private schools to bring the second term to end on Friday to allow the Muslim faithful to participate in the fasting. On the foreign scene, Ukrainian President Volodymyr Zelensky is back in Kiev after three frantic days, which began with him being ordered to leave the White House following a tense and public showdown with Donald Trump and J.D. Vance on Friday. He found a warmer welcome in London on the weekend, where he was greeted by the Prime Minister outside Downing Street, visited the King and received a strong show of support from European leaders at a summit on Sunday, a sharp contrast to the sign in the Oval Office. After the London summit, Sir Keir Starmer suggested European leaders would form a coalition of the willing to defend Ukraine, but details of who would contribute what were scarce. The interesting water sport. Nigeria midfielder Raphael Onyedika was back in training with Club Brugge on Monday morning, ahead of their UEFA Champions League round of 16 encounter against Aston Villa. Onyedika sustained an injury during Club Brugge 2-1 defeat to Standard Liège last month. The 23-year-old missed the Belgian Pro League Champions trip to Gent last Saturday. According to Lisman, defensive midfielder is expected to be included in the matchday squad against Aston Villa after training with his teammates. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng My name remains Joseph Oyekola. Good evening and please do well to enjoy the rest of your day.
Ẹ àwa ni, àwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́, ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o, Carnival Radio ní kí ẹ máa gbọ́. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, Mudashiru Obasa ni ó ti padà sí ipò adarí ilé asòfin ìpínlẹ̀ Èkó lónìí. Obasa ni wọ́n dá padà sí adarí ilé asòfin ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ Mojísọ́lá Meranda kọ̀wé fipò ọ̀hún sílẹ̀ o, eléyìí tó dẹ̀ wáyé lẹ́yìn òǹsọ́kà. Níbi ìjókòó lé tó wáyé lónìí ni wọ́n ti fẹnu kò wípé kí Obasa kó padà gẹ́gẹ́ bí adarí ilé asòfin ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní oṣù kínní ọdún tí a wà yìí ní àwọn asòfin ìpínlẹ̀ Èkó ṣe bẹ́ẹ̀ dìbò rọ Obasa lóyè o látàrí àwọn ẹ̀sùn lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi kàn án tó ní ṣe pẹ̀lú àìníwá adarí tòótọ́, ìmọ̀tara ẹni nìkan, pípẹ́ débi ìpàdé àti àwọn ìwà ìbàjẹ́ mìíràn. Rírọ̀ ìrọ̀lóyè yìí ní ìdá tó lé ní 90 àwọn ọmọ ilé asòfin buwọ́lù tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ rọ́ lóyè. Ẹ̀wẹ̀, àwọn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers ni wọ́n ti fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún Siminalayi Fubara ní gbèdéke oníwákàtí 48 o láti fi àbá ètò ìṣúná ọdún 2025 ṣọwọ́ sí ilé asòfin ọ̀hún. Àwọn asòfin náà ni wọ́n fi ìwé ọ̀hún ṣọwọ́ sí níbi ìjókòó lé tó wáyé lónìí ní ìlú Port Harcourt tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Rivers. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ kejì oṣù kínní ọdún tí a wà yìí ní gómìnà Fubara buwọ́lu àbá ètò ìṣúná ìpínlẹ̀ náà léyìí tó ń lọ bíi tírílíọ̀nù 1.1 tí adarí ilé asòfin Victor Oko-Jumbo nígbà náà sì buwọ́lù. Ṣùgbọ́n o, lẹ́yìn nǹkan bíi oṣù mélòó kan ní ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà pàṣẹ wípé adarí ilé Martin Amaewhule òun sì ni adarí ilé tí òfin mọ̀ ò ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ló dẹ̀ fi òpin sí ìjà tó ti ń lọ ní ilé asòfin ìpínlẹ̀ ọ̀hún. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Kebbi Nasiru Idris ni ó ti buwọ́ lu dídín wákàtí eléyìí tí àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ ọ̀hún yóò fi mọ́ ṣiṣẹ́ kù látàrí Ramadan tó ń lọ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ọ̀rọ̀ kan tán fi léde láti ẹnu kọmíṣánná fún àwọn òṣìṣẹ́ ìlanilọ́yẹ̀ Awa Dongaji tí ó dẹ̀ fi léde fún àwọn oníròyìn ní Birnin Kebbi tí ń ṣe olúlu ìpínlẹ̀ náà lónìí. Tí ẹ bá gbàgbé, ṣáájú ni ìjọba ìpínlẹ̀ náà lọ́sẹ̀ tó kọjá ti sọ̀rọ̀ jáde ní ìgbáradì fún oṣù Ramadan wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti ti ìjọba tó ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n jẹ́ kí sáà ẹ̀kọ́ tó ń lọ lọ́wọ́ yìí tẹnubodò ní ọjọ́ Ẹtì, eléyìí tó dẹ̀ fún àwọn ọmọlẹ́yìn ọmọ ẹlẹ́sìn Islam láǹfààní láti lè gbàwẹ̀ Ramadan èyí tí ó ń lọ lọ́wọ́. A ní rí jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o. Yẹ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyekola ló mú ìròyìn ọ̀hún wá sí tìgbọ́ yìí. Kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.